Bukky Jesse ti tú àwọn àṣírí kan nípa ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Kódà ọ̀rọ̀ débí oyún tí Wùnmí ìyàwó Mohbad ní fún un tó fi pàpà bímọ fún Mohbad. Kódà àwọn àṣírí kan tún tú o nípa irú iṣẹ́ tí Wùnmí ń ṣe tó ń ṣe kó tó di pé ó dé Marlian House. Ìgbà tó tún dé Marlian House tán, bó ṣe pàdé Mohbad, nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo ìgbésẹ̀ tí gómìnà Èkó gbé lórí ọ̀rọ̀ ikú Mohbad nígbà tí wọ́n sin, tí wọ́n fẹ́ gbé òkú ẹ̀ kí wọ́n lọ ṣe autopsy lé e lórí, gbogbo ẹ̀ náà ni Bukky Jesse tú nínú fọ́nrán tẹ́ máa wò yìí, àti gbogbo nǹkan tó fà á tí wọ́n fi rí ẹ̀jẹ̀ nínú pósí Mohbad. Ta ló da sawdust sí orí ẹ̀jẹ̀ Mohbad? Ta ló wọ́ ọrùn ẹ̀? Ìbéèrè tó wáyé tí Bukky Jesse wá ń béèrè ni pé ó ṣe wá jẹ́ ńsìnyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ní òkú náà ti pẹ́ nígbà tí wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe autopsy, nígbà tó di pé kí wọ́n fi result síta tí kò wá sí èsì tó dán mọ́rán. Ìbéèrè míì tún ni pé ṣé igbó ló pa Mohbad ni àbí wọ́n gún pa? Ẹ wo, àwọn àṣírí kan wà tí Bukky Jesse tú lórí ọ̀rọ̀ yìí o. Ó sọ ìdí tí wọn ò fẹ́ fi sọ òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ bí wọ́n bá sọ bọ́rọ̀ ṣe rí gangan. Ẹ gbọ́ àwọn àṣírí tí Bukky Jesse tú lórí ọ̀rọ̀ ikú Mohbad. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us.
Gbogbo life tí Wùnmí fi lò pẹ̀lú Mohbad, Wùnmí believe pé bí ìyá òun àti bàbá òun ṣe máa ń nọra wọn, bó ṣe máa ń gbéra wọn ṣépè, ó believe pé bó ṣe ń lólé ayé nìyẹn. Am I communicating? Ṣàbẹ̀ pé Prime Boy sọ statement kan? Ẹ má bínú, TikTok ti hang. Ṣàbẹ̀ pé Prime Boy sọ statement kan? Ó ní Wùnmí ló bẹ̀rẹ̀ argument nínú mọ́tò. Ṣé ń gbọ́ mi? TikTok ti lọ, mi ìdẹ̀fẹ́ sọ̀rọ̀ ẹlẹ́yìn wọn. Ẹni sùúrù, bàbá jẹ̀rẹ̀, ẹni sùúrù, bàbá jẹ̀rẹ̀, ẹni sùúrù, bàbá jẹ̀rẹ̀, ẹni sùúrù. Ń bọ̀, ń bọ̀, má bínú. Ẹ àti resume padà. Àti resume padà. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Prime Boy sọ statement kan, ó ní Wùnmí òun ló bẹ̀rẹ̀ wàhálà nínú mọ́tò, ó ní wọ́n bẹ̀rẹ̀ ìjà.
Àṣírí oríṣiríṣi náà ni Bukky Jesse ń tú nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ikú Mohbad.
Wùnmí bí ní pé tá a bá gbéra wa ṣépè, tá a bá gbé ọmọ àlè wá sínú ilé, tá a bá nọra wa, tá a fọ́ra wa lójú, ó bí ní pé nǹkan tó jẹ́ love nìyẹn, because she was not brought up with love. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Prime Boy wá sọ statement kan, ó ní nǹkan tóun gbọ́ ni pé ìgbà tó bẹ̀rẹ̀ argument wọn, ó ní Mohbad sọ pé ṣe bẹ́ẹ̀ kan ni mo bẹ́ẹ̀ sùn tó padà wá sọ fún mi pé o ti lóyún. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín few months back pé Wùnmí ti lóyún oṣù 2? Òun àti Mohbad ja ìjà kan for months, ó lọ, ṣàìdédé ló padà wá. Pípadà tó padà wá yẹn ló fi lọ bá bàbá Mohbad, ló sọ fún wọn pé òun ń wá oyún. Ṣẹlẹ̀ mọ́ pé bàbá Mohbad ò mọ̀ pé oyún ti dúró sí lára? Ṣe rántí pé mo sọ? Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ bá rántí. Ṣé gbogbo yín rántí pé mo sọ? Ṣe rántí pé òun ni Mohbad tún repeat yẹn tí Prime Boy sọ pé Mohbad sọ? Ó ní Mohbad sọ pé ṣèbẹ́ kan ni mo bẹ́ẹ̀ sùn tó lọ, tó wá dé, tó sọ pé o ti lóyún. Ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ bá rántí pé mo ti sọ rí. Ṣe rántí pé mo sọ fún yín pé Wùnmí lọ, òun àti Mohbad jà bẹ́ẹ̀ tí wọ́n ní parí ìjà yẹn, but ó gbé oyún wá. Bó ṣe gbé oyún yẹn ló fi lọ bá bàbá Mohbad pé òun ń wá oyún. Ó ti mọ̀ pé òun ní oyún sínú. Gbogbo èyí tó fi ń lọ sórí pẹpẹ orí àpáta yẹn, ó ti ní oyún sínú, ó wá kẹ̀ sí ọwọ́ Mohbad ni. Am I communicating? So òun ni Mohbad ń sọ fún yín lánàá pé ṣe bẹ́ẹ̀ kan ni mo bẹ́ẹ̀ sùn, because mo ráwọn olórí burúkú lórí Instagram, kò ṣe yín followers mi o, tí wọ́n ń sọ pé, ṣe ń gbọ́ mi, tí wọ́n ń sọ pé odindi 10 years tí Wùnmí fi fẹ́ Mohbad, ó ṣe wá jẹ́ pé ẹ̀kan ló bá sùn. That is what I'm telling you people. Many of these miscreants on social media, They read to attack, they read to insult, they read to curse, they don't read to digest.
Àṣírí oríṣiríṣi náà ni Bukky Jesse ń tú nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ikú Mohbad.
They never dated for 10 years. They knew each other on the streets of Gbẹ̀rígbẹ̀, but they never dated because according to àwọn tó bá wọn dàgbà, Wùmí tí ń ṣe àrísítò lórí street wọn tọ́jọ́ ń gbé yẹn. Mohbad máa ń fojú òkè wo ni wípé àwọn big girls. Ṣé nǹkan tí mo sọ yìí? Wọ́n ti mọ́ra lórí Gbẹ̀rígbẹ̀ street tó ń gbé, but wọn ò bí Mohbad dá kó kọnu sí. Ìgbà tí Wùmí rí Mohbad nínú Naira Marley house, nǹkan àlejò ni Wùmí máa ń ṣe bẹ́ẹ̀. Ó ń bá wọn wrap gbó, ó dẹ̀ bá wọn ta gbó, ó dẹ̀ tún ṣe nǹkan àlejò. Bọ̀dá ṣẹ́ ẹ̀fẹ́ tán bá ra gbó tán, wọ́n á fi Wùmí ṣe, wọ́n á fi ṣe ẹmọ tẹ bá ra nǹkan tó bá fi sí, tán bá ra gbó tán, wọ́n á fi Wùmí ṣe fi sí. But ìgbà tí Wùmí rí ipe Naira Marley sign Mohbad on, ó decide láti tẹ̀ pa síbẹ̀. Olórí burúkú tó sọ pé òun bá jìṣẹ́ jìyà, at what age? Àti olórí burúkú Blíkì, àbí kí ni wèrè tó wá sọ̀rọ̀ ń jẹ́, tó sọ pé àwọn jọ wà lábẹ́ street láti kékeré. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ láti kékeré? Ṣe rí pé àwọn irọ́ wọn kò kí ń correlate, kò kí ń align? Náà kí ni mo fẹ́ fàyọ? Nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé báwo lèèyàn ṣe máa fẹ́ràn lọ́dún 10 tó máa bá sùn lẹ́ẹ̀kan, that was not what Prime Boy meant. Ó mean pé ṣebí oyún tó sọ pé o ní, ẹ̀ẹ̀kan ni mo, oṣù tó tajà yẹn, ẹ̀ẹ̀kan ni mo bẹ́ẹ̀ sùn tó lọ, tèmi náà dẹ̀ ti sọ fún yín. Ó wá padà wá, ó wá sọ pé o lóyún. Are we clear then? Are we clear? Ẹ bá mi cut party, ẹ bá mi send ẹ fáwọn olórí burúkú apọkọjáyé group, ẹ bá mi send ẹ fáwọn urgent 2K tó ń ju òbò sí ọkùnrin lórí Instagram. Ṣe ti gbọ́? Ẹ bá mi send ẹ sí wọn. Are we clear on that? Now, moving forward, ìgbà tí wọ́n sin Mohbad, ṣe ń gbọ́ mi? One week after tán sin Mohbad ni wọ́n exhume body Mohbad.
Àṣírí oríṣiríṣi náà ni Bukky Jesse ń tú nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ikú Mohbad.
Ẹ má bínú. Immediately tí wọ́n exhume body Mohbad, ṣé ń gbọ́ mi? One week after lọ́n exhume body Mohbad. Immediately tó dẹ̀ exhume body Mohbad, ṣe rántí? Ẹsẹ̀kẹsẹ̀ ní ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi láńbébé tó fi ń ta ẹ̀pà bíbọ̀, Sanwó-Olú, tó ṣètè bí ẹ tó ṣẹnu bí ẹ tó ń súfèé, tó sọ fún wa ń jọ yẹn pé they are exhuming the body because wọ́n fẹ́ lọ ṣe toxicology àti autopsy. Am I communicating? So body tí ò tí ì jẹrà, ṣàbẹ̀ pé kó tó lọ sí Mohbad, ṣé gbogbo yín rántí pé kó tó lọ sí Mohbad, ṣe rántí wọ́n sin Mohbad, one week after tán sin Mohbad, ṣe rántí òun ní wọ́n wú padà? Ìgbà tó dẹ̀ wú Mohbad, ṣe rántí a rí nínú pósí yẹn pé Mohbad yìí fresh? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe àwọn tó sin, a nídìí wọn. Gbogbo wọn pariwo, "Ah, body yìí fresh o, body yìí fresh o." Ṣe rántí adẹ̀yìí rí ẹ̀jẹ̀ nínú pósí yẹn? Bó tẹ̀ jẹ́ pé Dàróṣà agbọ́mọsí gbókúgbókú of Africa, ó ti da sawdust, ó ti fi bo ẹ̀jẹ̀ yẹn. Ṣe pé òun ló ṣe ọrùn Mohbad sínú pósí? Ṣe rántí? Now, okay, 9 days after, thank you, 9 days after tó gbé òkú yẹn, gbogbo wa rí pókú yẹn yìí fresh. And according to Sanwó-Olú, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi gbà wàrà, according to Sanwó-Olú, ó sọ fún wa pé òun set up àwọn inquest. Ó ní wọ́n ti exhume body yẹn, wọ́n máa ṣe autopsy and toxicology. So ó dẹ̀ sọ fún wa pé wọ́n ti gbé kinní yẹn lọ sí lab. Ṣe rántí? Ó ní wọ́n máa yọ́njọ́ yẹn, wọ́n máa gbé lọ sí lab. And ìgbà táwọn ọlọ́pàá náà tó ṣe press conference fún wa, wọ́n sọ pé wọ́n ti yọ nǹkan lára ẹ̀, wọ́n ti gbé lọ sí Amẹ́ríkà, wọ́n ti lọ test ẹ̀. Màá wá fídíò yẹn, màá wá play ẹ̀ fún yín. Kí ló dé táwọn tó wá àwọn Pathologist wa ń sọ fún wa sí pé ìtorí wọ́n ti sin òkú, òkú ti pẹ́ ńlẹ̀, wọn ò lè rí nǹkan tó ṣe Mohbad. Ẹ ní ṣe oríire. Bí wọn ò ṣe ní rí nǹkan tó ṣe yín nìyẹn, tí gbogbo àwọn ọmọ yín, àbígbẹ̀yìn yín, àkọ́bí yín, ìyàwó yín, àtẹ̀yìn gan, nǹkan tó bá ń ṣe yín yẹn, bí wọn ò ṣe ní rí nìyẹn nínú ayé yín, because ìgbà tí Mohbad ti kú lẹ ti mú nǹkan lára ẹ̀.
Àṣírí oríṣiríṣi náà ni Bukky Jesse ń tú nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ikú Mohbad.
Ẹ má gbàgbé pé ìgbà tó sọ pé send kiri yẹn ṣàlùpọ̀ mo bọ́ta, mo sọ fún yín, mo ní mo léyọ̀ kan l'Amẹ́ríkà tó bá wa check everywhere. Wọ́n sọ pé I need the reference number tàwọn nǹkan kan. Ṣe rántí pé mo sọ fún yín? But èmi ń tẹnu mọ́ gbà yẹn fún yín pé wọn ò send kiri yẹn ń gbà yẹn. Ṣe rí ìgbà tó rí pé pressure pọ̀? Ṣe rántí pé ìgbà tí ẹ̀ǹbẹ̀ lẹ́ẹ̀ǹbẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìgbà tó pè wọ́n náà, wọ́n ní kó fún wọn ní 10 weeks? Ṣe rántí ìgbà yẹn lọ? Ṣe rí send tó sọ pé wọ́n send ẹ̀ gan, ìgbà yẹn lọ ṣẹ̀ṣẹ̀ send ẹ̀. Mi ìdẹ̀rù bọ́ send ẹ̀ náà, because up till today, ẹni yẹn ni mò ń pè yẹn. A ti get àwọn information kan lẹ́nu commissioner tó sọ̀rọ̀ ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń jọ yẹn, sọ pé ó fún wa láwọn hospital tó ti ṣe and ibi tó ti ṣe. I am telling you today for free, ibi tó náà send nǹkan lọ yẹn, a ti ṣe research wa, àárí nǹkan kan bẹ̀, but ó wá ní àwọn nǹkan kan tá a fẹ́ jẹ́ káwọn government kan bá wa kan fún wa. Tó bá fún wa, àwa á check hospital yẹn fún ara wa, à á mú nǹkan tó bá check ń bẹ̀ jáde. Ẹni yẹn ni mò ń pè sí. Information tó ní kí n béèrè lọ́wọ́ ìjọba, ó wà nínú fóònù yìí. Màá put ẹ̀ síta later, màá tún wá ṣe show lé lórí. Saturday gangan ni mo fẹ́ wá ṣe full show tẹ́lẹ̀, but mi dẹ̀ pé many people are craving for me to come out and talk, and I don't like disrespecting my followers. Am I communicating? Ní UK tí mo wà yìí, òkú tó ti kú fún 100 years, tó bá fẹ́ ṣe investigation, wọ́n máa yọ. Èmi sọ fún yín lẹ́yìn pé ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ má gbàgbé pé ṣàkóṣípọ̀tọ̀ wọ́n ti sọ fún wa pé result ti jáde tipẹ́. Ṣàrántí pé èèyàn kan wá gbé jáde ńgbà yẹn, ó sọ statement kan pé result ti jáde. Ṣe rántí one of these top bloggers, ó ní result ti jáde? Ṣe gbogbo yín rántí? Ó ní igbó, ó ní nǹkan drug, ó lóun ló pa Mohbad. Ẹ bá mi confirm tẹ bá rántí. Ṣe rántí tí gbogbo àfi bọ́tà ta sọ pé ànígbà tó fi sọ pé ó máa ń mu bàálù nǹkan? Ẹ bá mi rántí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé gbogbo yín ti rántí tó ti sọ pé, ṣe rántí pé tó sọ pé result ti jáde ipe drug ló pa Mohbad? Ṣe rántí? Ẹ ṣe, ẹ rántí ìgbà tó ṣe ọmọ ọmọ sọ ọ̀gẹ̀dẹ̀ sí wa ń gbà yẹn? Wọ́n fẹ́ wo reaction wa. Wọ́n rí pa insist pé sẹ́ igbó kọ́ ló pa Mohbad, wọ́n gún pa ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? Wọ́n wá lọ wò ó pé ẹ jẹ́ kí n sọ reason tó fi parọ́ fún yín o.
Àṣírí oríṣiríṣi náà ni Bukky Jesse ń tú nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ikú Mohbad.
Tó sọ pé inconclusive, wọn lè rí nǹkan kan yẹn, irọ́ ni. I'm telling you for free. Ẹ jẹ́ kí n sọ reason tó ṣe dàrú bẹ́ẹ̀ yẹn. Wọ́n mọ̀ pé táwọn bá sọ source of the death of Mohbad, irú nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS ó máa ṣẹlẹ̀. Kò ṣe gbogbo èèyàn tó fẹ́ jà fún Mohbad ló nífẹ̀ẹ́ Mohbad o, but ṣẹlẹ̀ pé any little protest ní Nàìjíríà, wọ́n máa ń sọ di láti jalè, láti destroy. Lagos State government ò dẹ̀ fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ìtorí ẹ̀ lọ ṣe dàrú mọ́ yín lójú. I'm telling you for free today from reliable source. Ẹ dìímú sọ́wọ́ sí yín, ẹ máa wá sọ pé Bukky sọ bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Irọ́ ló pa fún yín. Wọn ò fẹ́ jẹ́ kíjà ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Irọ́ ló pa fún yín. Nǹkan tó sọ pé wọn ò rí nǹkan kan yẹn, wọ́n rí a lot. Ẹ dẹ̀ má gbàgbé pé àwa gangan a ti gba, àwa náà ti apply pé a fẹ́ ṣe private toxicology and autopsy. Ṣe rántí? Gures, tẹ bá ń wò mí, ẹ send ẹ sí second phone. Ibi tẹ́ ẹ send nǹkan sí yẹn, mò ń lò lọ́wọ́. Ẹ send ẹ sí second phone. Ṣe ti gbọ́ mi? Yeah.
Ṣé nǹkan tí mo sọ yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n mọ̀ pé táwọn bá sòótọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ rí nígbà tí Sanwó-Olú tó travel, mi mọ́bi tó lọ, ṣe ń gbọ́ mi? Ìgbà tí Sanwó-Olú travel tó ń ṣe question and answer, ṣe rántí? Èèyàn kan dìde, ó béèrè lọ́wọ́ Sanwó-Olú pé ìgbà wo ni kíní máa jáde? Irọ́ lẹ̀ ń pa fún wa. Sanwó-Olú said, and I quote, ó ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú lẹ́kọ̀ọ́ ni? Ìbínú ló fi sọ̀rọ̀ yẹn jọ yẹn, because wọ́n rí pa àti mú àwọn lọ́rùn ọwọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Wọ́n rí pé a ti mú àwọn lọ́rùn ọwọ́, wọn ò fẹ́ jà lẹ́kọ̀ọ́ ni o. Enough of ṣe pé táwọn tó bá ìjà kékeré tó bá sọ pé, ah, Wùnmí ti pa Mohbad o, a máa protest. Wọ́n á lọ dáná sun ààfin Lẹ́kí, wọ́n á dáná sun a lot of things, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, wọ́n á fi gbogbo ẹ̀ jalè. So, and they don't want it, they don't want it. Àwọn military gan lè take advantage kan sọ di coup.
Tó ẹ̀yin èèyàn wa, Bukky Jesse ti sọ ọ́, ó ti sọ pé ìmọ́lẹ̀ wà lórí ọ̀rọ̀ justice for Mohbad lábẹ́ bó ṣe lè kórí. Ó ní àwọn apàpà gba justice yìí fún Mohbad o. Lórí ọ̀rọ̀ Mohbad náà láti rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti ń jà fún justice Mohbad, àmọ́ tí wọ́n ti jáwọ́, tí wọ́n sì ń sọ pé nítorí àwọn míì tán ti wọbẹ̀, tán ti bẹ̀rẹ̀ sí fi ṣe nǹkan tó wù wọ́n, tán fi ń gba owó sápò ara wọn. Àmọ́ pẹ̀lú gbogbo eléyìí ni Bukky Jesse ti pinnu pé òun ò ní fi justice for Mohbad sílẹ̀, pé bó jẹ́ kó ku òun nìkan, ipò òun ṣetán láti dúró lórí bí wọ́n ṣe gba justice, bí wọ́n ṣe máa gba justice fún Mohbad. Kí lè ròyìn pẹ̀lú gbogbo èyí tí Bukky Jesse sọ nípa gbogbo ohun tó yí ọ̀rọ̀ ikú Mohbad ká? Kí lè ròyìn? Ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching.